Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ mọ̀ pọ̀rọ̀ tèmi dídó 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 náà ni. Àmọ́ bó ṣe lè wò kó sound tó, mo mọ̀ pé à ń benefit nínú ẹ̀. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká gbé yẹ̀wò nínú láàárín ọkùnrin àti obìnrin. Àwọn nǹkan náà ni pé, kí ni obìnrin fẹ́ gbọ́ tí ọkùnrin bá ń dó wọn lọ́wọ́? Kí ni obìnrin fẹ́ kí ọkùnrin máa sọ? Kí ni ọkùnrin náà fẹ́ gbọ́ nígbà tí obìnrin, nígbà tá a bá ń dóra wa lọ́wọ́? Kí lọkùnrin fẹ́ kí obìnrin máa sọ? Tí wọ́n bá tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ foreplay, kí ni ó yẹ kí obìnrin sọ fún ọkùnrin? Kí ló yẹ kí ọkùnrin sọ fún obìnrin tó lè fa kí ọkàn wọn wà nínú òbò àti bọ́n ṣe fẹ́ dóra wọn? Number one, tó bá di pé ẹ̀ ń ṣe foreplay, àwọn nǹkan kan wà tó yẹ kí obìnrin máa sọ nígbà yẹn àbí kí ọkùnrin máa sọ fún obìnrin. Tó bá jẹ́ pé ọkùnrin ó ń jẹ òbò obìnrin lọ́wọ́, nígbà tó bá ń jẹ òbò obìnrin yẹn, ó máa ń yí obìnrin lórí. Tó bá ń sọ fún obìnrin wípé, "Ah, òbò ẹ dùn," tó bá ń sọ fún obìnrin pé, "Ah, òbò ẹ taste," pé ó taste bí kò fi wé nǹkan tó da, tó beautiful, tó taste nice. Kò máa sọ pé nítorí ẹ̀ ló ṣe rí pé òbò tó bá fẹ́ jẹ, make sure pé òbò yẹn mọ́. So tó bá taste nice lóòótọ́, kò sọ fún obìnrin yẹn pé kò lè sọ fún pé bó ṣe ń sọ fún obìnrin yẹn pé òbò ẹ taste nice yẹn, ó wá láti inú ẹ̀ lóòótọ́ pé ó taste nice ni. So tó bá ń jẹ obìnrin lọ́wọ́, obìnrin fẹ́ máa gbọ́ kó máa sọ fóun pé òbò òun dùn, òbò òun taste nice. Tó bá yẹ pé òun finger obìnrin lọ́wọ́, obìnrin fẹ́ kó máa sọ pé, "Ah, òun ti feel very wet," pé òun feel very wet. Kó dẹ̀ máa assure obìnrin yẹn pé, "Ah, wàá do léni bí pé látìgbà tó ti délé ayé, ìdó tó máa do pé ẹnìkan ò tí ì do bẹ́ẹ̀ rí." Obìnrin fẹ́ kó máa gbọ́, kó máa sọ irú nǹkan báyẹn fún obìnrin, kó máa reassure obìnrin pé, "Ah, òbò ẹ wet, òbò ẹ dùn." Pé tó bá wá ń dó obìnrin lọ́wọ́, obìnrin fẹ́ kó máa sọ fún obìnrin, á máa béèrè lọ́wọ́ ẹ̀. Ah, ara mi dẹ̀ ń dìde bí mo ṣe ń sọ yìí. Obìnrin á máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé tóbìnrin bá ti ń béèrè lọ, yeah, ó yẹ kó máa sọ fún obìnrin bí òbò tó ń dó lọ́wọ́ bó ṣe ń feel, kí ló ń feel nínú ẹ̀, báwo lòbò yẹn ṣe rí. Wípé kó máa sọ fún pé òbò ẹ tight, kó máa sọ fún pé, "Ah, ò tí ì dorú òbò báyìí rí." Kó máa sọ fún obìnrin pé, "Ah, òbò ẹ ti wet gan." Gbogbo bó ṣe sound tóbìnrin fẹ́ gbọ́, kó máa sọ bíi pé, "Ah, yeah." Àwọn sound tóbìnrin fẹ́ máa gbọ́ tó bá ń dó obìnrin lọ́wọ́ nìyẹn. Then ìwọ obìnrin, at that time tí ọkùnrin bá ń dó ẹ lọ́wọ́, o lè máa pè ní daddy. "Ah, daddy." Tó o bá pè ní daddy, obìnrin kó máa pe orúkọ ẹ̀, kó máa sọ fún pé, "Ah, lágbájá, kò sẹ́ni tó dó mi báyìí rí. Ah, lágbájá, mo gbádùn okó ẹ̀. Lágbájá, ah, mi lè dókò mi mọ́ o. Lágbájá, ah, okó yìí dùn." Then kó tún wá máa béèrè lọ́wọ́ obìnrin ọkùnrin yẹn pé, "Báwo lòbò ẹ ṣe rí? Ṣóbò ẹ tight?" Ìgbà yẹn lọkùnrin yẹn á wá máa sọ pé, "Yes, òbò ẹ tight." Tọkùnrin bá ń jẹ́ lọ́wọ́, yàtọ̀ sí pé ọkùnrin máa máa sọ fún ẹ bóbò ẹ ṣe taste, ìwọ wàá máa béèrè lọ́wọ́ ọkùnrin wípé, "Báwo lòbò ẹ ṣe taste?" So there should be communication. Kò ń ṣègbà tá a bá jókòó, tá a bá jọ jókòó nìkan ni a jọ máa máa sọ̀rọ̀, máa máa communicate. Even during sex, during intercourse, during ìgbà tá a bá ń dóra wa lọ́wọ́, there should be communication. Kí ni àwọn communication yẹn? Ó máa ń enhance ìbálòpọ̀, ó máa ń enhance good sex ni. Ó máa ń jẹ́ kí a tún gbádùn ara wa sí láti máa béèrè lọ́wọ́ ọkùnrin pé, "Báwo lòbò ẹ ṣe rí? Báwo lọkùnrin ṣe feel òbò ẹ? Ṣóbò ẹ tight? Tó bá ń jẹ òbò ẹ lọ́wọ́, ṣóbò ẹ dùn?" Then ìwọ náà wá, tó bá di pé àwọn nǹkan tọkùnrin fẹ́ gbọ́ látẹnu ẹ, tó bá ń dó ẹ lọ́wọ́, máa porúkọ ẹ̀. Request lọ́wọ́ ọkùnrin pé o fẹ́ lá okó ẹ̀. So ẹ̀yin ọkùnrin náà, ẹ̀yin náà láti fa irun abẹ́ yín kẹ́ keep ibẹ̀ neat. Request lọ́wọ́ ọkùnrin pé o fẹ́ lá okó ẹ̀. Tó bá ń lá okó ẹ̀ lọ́wọ́, máa wojú ẹ̀, kó máa rí bó ṣe ń ṣe lára ẹ̀. Make sure pé ibi adé orí okó ẹ̀ yẹn target ẹ̀ ni, àbí àti ibi kórópọ̀n ẹ̀. So tó bá dẹ̀ ń jẹ okó ẹ̀ lọ́wọ́, gbé ẹnu ẹ̀ kúrò lókó ẹ̀, kó wojú ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ń gbádùn ẹ̀. Kó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ òun gbádùn ẹ̀. Ọkùnrin máa tún fẹ́, tó bá ń fẹ́ damira, kó máa sọ fọ́kùnrin pé, "I'm coming." Kó máa sọ fọ́kùnrin pé o ti fẹ́ dà. Kó wá máa pariwo orúkọ ẹ̀ nígbà tó bá fẹ́ dà. Kó máa pariwo orúkọ ọkùnrin, kó dẹ̀ máa Kó dẹ̀ máa sọ fọ́kùnrin, máa wá tó bá ń jẹ okó ọkùnrin lọ́wọ́, irú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin fi máa ń complain pé okó àwọn kéré, okó àwọn kéré, kí làwọn máa ṣe sí i? Ẹ̀yin obìnrin lẹ́ń láti máa reassure ọkùnrin. Tọkùnrin bá tẹ bá ń jẹ okó ọkùnrin lọ́wọ́, àbí tí ọkùnrin bá ń doyin lọ́wọ́, bí okó ẹ̀ ò bá tóbi gan, ẹ má jẹ́ kó máa, tẹ bá ń jẹ́ kọkùnrin máa feel pé okó ẹ̀ ò tóbi, ẹ̀ ń pa action mọ́ lára ni. Tẹ bá ń jẹ ọkùnrin lọ́wọ́, ẹ máa sọ pé, "Ah, okó ẹ̀ yìí, mo dẹ̀ like bó ṣe rọra rí yìí. Ah," tó bá wọnú yín lásán, tó fi okó sínú òbò yín, ẹ ṣe bí ẹni wípé ẹ gbà nǹkan sára, pé nígbà tó wọlé ara yín gbà pé nǹkan kò bí ẹni pé nǹkan wọlé síyàn lára. Yàn pé tí ọ̀tá bá wọlé síyàn lára, nǹkan kan èèyàn máa mọ̀. So ẹ máa boost esteem, self esteem ọkùnrin yẹn by doing that. But tó bá wọlé tẹkọ̀ sùn sílẹ̀, tọkùnrin yẹn tí ò sí action, tó dẹ̀ tọkùnrin yẹn dẹ̀ ti mọ̀ lọ́kàn ara ẹ̀ tẹ́lẹ̀ pé okó òun kéré, á feel bad. But tí okó bá wọlé sí yín lára, tẹ́ ṣe pé yé God, tọkùnrin yẹn rí bẹ́ẹ̀ ṣe respond, inú á dùn, ara ẹ̀ á yá bí ọkùnrin. Ẹ jẹ́ kó feel pé ẹ mọ̀ pé nǹkan kan wọlé sí yín lára. Ìgbà tẹ́ bá ti ń jẹ ọkùnrin yẹn lọ́wọ́, ẹ wojú ẹ̀ báyìí, ẹ sọ pé, "Ah, mo like okó ẹ." Ẹ jẹ́ kó feel pé okó yẹn ó jẹ́ size okó tẹ́ ẹ fẹ́. So ọkùnrin yẹn náà máa ń fẹ́ kẹ́ ẹ máa sọ fún wípé, "Ah, ìwọ ló ní, lòmí bó bá ṣe fẹ́. Ìwọ ló ní òbò yìí, ìwọ ló ní, ó yá do bó bá ṣe fẹ́." Tó bá ti wá fẹ́ dà, tó bá jẹ́ pé ọkùnrin tẹ́ fẹ́ fẹ́ àyè ọkọ yín, ẹ máa sọ pé dà sí i. In fact, tún lè pòwe gan pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ó yá dà sí i, dà sí i. Ẹ máa sọ fún pé ó yá dà sí i. Bá ti ní òun ń bọ̀ báyìí, máa sọ pé ó yá máa dà sí i, máa dà sí i, ó yá mo àní kó wet ẹ̀, dà sí i. Irú nǹkan báyẹn ó máa ń jẹ́ kí ẹ ń help ọkùnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ ni. Ẹ ń help ẹ, but so there should be communication. Kò ṣègbà tí ẹ bá jọ jókòó nìkan lẹ máa máa communicate. Tẹ́ bá ń dóra yín gan, ẹ ní láti máa communicate. Ẹ ní láti máa sọ fọ́kùnrin bí okó ẹ̀ ṣe rí lára yín, àwọn ibi tó kanlẹ̀. Ẹ tún máa sọ fọ́kùnrin pé ó yá, kó má stop. Tó bá ń doyín, tó ń gbádùn ẹ̀, tẹ́rí wípé ẹ̀yin gan gbádùn, ẹ máa sọ pé ó yá, don't stop, don't stop, ó yá, continue, continue. Ẹ máa máa direct ọkùnrin yẹn. Gbogbo ibi tó bá na ọwọ́ okó sí ní ara yín tẹ́ ẹ like ẹ̀, ẹ máa mú ìdí ẹ̀, ẹ máa fi ọwọ́ tẹ̀ mọ́ ara yín báyìí débi wípé kò ní change. In fact, ibi tó bá ti ń dógun, ẹ máa sọ pé yá, continue like that. Ẹ máa sọ pé kó tẹra mọ́ ibi tó ń dó yẹn o, kó má change o. Ẹ ń communicate ni pé kó tẹra mọ́, ó yá tẹra mọ́, pé kó má change. Ẹ máa sọ pé kó tẹra mọ́, kó má change, pé kó tẹra mọ́ okó yẹn, kó tẹra mọ́ ibi tó ń dó yẹn o, pé kó má change. Tẹ tó bá dẹ̀ tó bá dẹ̀ ẹ̀ tó tẹ bá tó bá dẹ̀ ń do yín lọ́wọ́, ẹ máa porúkọ ẹ̀ sétí ẹ̀. Tọ́wọ́ yín bá ba ibi kórópọ̀n ẹ̀, ẹ máa bá tẹ kórópọ̀n ẹ̀. Tẹ́yìn náà bá fẹ́ come, ẹ máa sọ pé, "Ah, mo ti fẹ́ dà, yé, mo ti fẹ́ dà, yé, mo ti fẹ́ dà," pé kó má stop. Ẹ bá mọ orúkọ ẹ, oríkì ẹ̀ ń gbà yẹn gan, ẹ máa kí oríkì ẹ̀. Then ìwọ ọkùnrin náà, tó bá ti di àsìkò ẹ fẹ́ fẹ́ra yín, tó ti ṣì ń caress obìnrin yẹn, obìnrin fẹ́ gbọ́ báwo ló ṣe fẹ́ do. Obìnrin fẹ́ gbọ́ pé, "À, máa dó ẹ léni o, máa dó ẹ dáadáa léni, máa gbogbo ẹgbẹ́ ẹ, gbogbo inú ẹ, abo inú ẹ ni máa fokó sí, máa bẹ." Obìnrin fẹ́ gbọ́ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ communicate. Ṣó ti yé yín? Ẹ communicate. Àwọn nǹkan tí obìnrin fẹ́ gbọ́ nìyẹn. Then àwọn nǹkan tí ọkùnrin fẹ́ gbọ́. So there should be communication during sex. Ẹ sọ bí ìdí obìnrin ṣe rí, tẹ bá fọwọ́ tẹ̀ díẹ̀, ẹ sọ pé, "Ah, ìdí ẹ ló rọ̀ báyìí." Ẹ lè ní kó kúnlẹ̀, kó ṣèdí sí yín, kẹ fọwọ́ gbá ìdí yẹn, kẹ gbá, kẹ gbá, kẹ gbá, kẹ jẹ́ láti ẹ̀yìn, kẹ fi ahọ́n sí ìdí ẹ̀ látẹ̀yìn. Ẹ fa ahọ́n sí ìdí ẹ̀ látẹ̀, ẹ fa ahọ́n sí ibi òbò ẹ̀ látẹ̀yìn, kẹ gba ibi ẹ̀yìn wọlé. Ẹ dẹ̀ lè ní pé kẹ lie down, kó jókòó sójú yín, kẹ kó gbé òbò sẹ́nu yín, kẹ dẹ̀ máa jẹ́ nígbà tó bá gbóbò sẹ́nu yín. Ó lè tún yọ òbò yẹn náà, kó tún fi fork, kó tún fi òbò yẹn, kó tún fi dó ojú yín, kó tún dá padà sí yín lẹ́nu. Gbogbo ẹ dẹ̀ máa communicate. Bẹ́ ṣe ń ṣe yẹn, òun á máa béèrè lọ́wọ́ yín pé báwo lòbò ń ṣe rí. Ẹ̀yin á dẹ̀ máa sọ pé, "Ah, mi ì tí ì rí irú ẹ̀ rí." Irú nǹkan báyẹn Ó máa ń jí ara obìnrin, pàápàá obìnrin tó bá lóun ò fẹ́ràn okó. Irú nǹkan báyẹn máa ń jí ara wọn, ó máa ń jí wọn sílẹ̀, ó máa ń jẹ́ kára wọn jí. Ẹ lè máa dóko kẹ́ ẹ kọ̀ máa dóra yín kẹ́ ẹ dákẹ́. Ẹ bá ti ń dóra yín láti ibi tẹ́ bá ti ń ṣe foreplay, ibẹ̀ yẹn lẹ ti máa máa prepare ara yín bẹ́ ṣe máa dóra yín, àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn lẹ ti máa máa sọ bí àwọn experiment tẹ́ fẹ́ fi itú tẹ́ fẹ́ fi ra yín pa. Láti ibi foreplay lẹ ti máa máa sọ itú tẹ́ fẹ́ fi ra yín pa. Ẹ má jẹ́ ká máa dákẹ́ tá bá ń ṣe foreplay àbí tá bá fẹ́ dóra wa. Àsìkò tá bá fẹ́ dóra wa, àwọn nǹkan míì wà tí ẹ pé a gbọdọ̀ máa sọ, especially àwọn tó bá lọ gba hotel tó ní one hour. Ẹ gbọdọ̀ ní tó bá ti mọ̀ pé short time hotel ló fẹ́ lọ gbà, má sanwó one hour, because tó bá sanwó one hour, ọkàn ẹ máa wà ní one hour ẹ, gbogbo nǹkan tó fẹ́ ṣe ẹ ní relax, ẹ kọ́ máa ṣe gbùdùgbùdùgbùdùgbùdù ní. Tó bá dẹ̀ máa gba hotel, má gba hotel tó máa fún ẹ ní psychological feelings kíní tó yẹ pé wàá máa feel pé tí bẹ ṣe ń ṣe, bẹ ṣe ń dóra yín, wọ́n ń gbọ́ ní inú yàrá kejì, àbí àwọn tó ń serve ẹ, wọ́n ń gbọ́ bẹ ṣe ń dóra yín. Ìgbà míì gan, gba big hotel tẹ́ pé ẹnìkan ò rí ẹnìkan, torí psychologically tí ẹ bá lọ gba hotel tí ẹ feel pé bí èèyàn kan ń gbọ́ yín, ó lè máa affect bẹ ṣe máa dóra yín nílé, especially obìnrin tó ń tijú kò ní relax. So tó bá fẹ́ gba short time, ẹ má gba one hour débi pé ẹ máa dóra yín, ẹ máa wo time. Obìnrin ò dẹ̀ tí ì ní dà, ẹ máa wo time pé ẹ ní ju one hour lọ, ẹ wá ẹ ní fàyè ṣíṣeré lẹ̀, ẹ máa ṣe gbùdùgbùdùgbùdù kẹ lọ. Tí ẹ bá gbọ́ tí nǹkan kan ṣe kẹ́rẹ́, ẹ rò bóyá yàrá yín náà ń bọ̀, wọ́n bọ̀ wá kọlẹ̀kùn pé time yín ti tó ni. So tẹ bá máa ṣòwò àlè, ẹ̀yin ọkùnrin, ó yẹ kẹ́ ní ẹní. Ẹ bá fẹ́ gbóbìnrin lọ sí hotel short time, ẹ má lọ sanwó one hour débi pé ẹ wá máa wo time pé, ah, owó time ti lọ, wọ́n máa wá kanlẹ̀kùn wá ń sìn. That is not the time láti ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ gba hotel bí i 2 hours, ẹ máa lè ráyè relax, tẹ máa ṣeré tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ máa dá oríṣiríṣi àrà pa, oríṣiríṣi tú. So tó bá dẹ̀ ti di pé ẹ ti dójú pé ẹ ti ń dóra yín, tẹ bá ti ń communicate nípa sex, ẹ má jẹ́ kí any other thing tó gbogbo nǹkan tẹ máa communicate láàárín yẹn jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ dídó. Kò ń ṣègbà yẹn lẹ máa communicate, ẹ bá mi mú remote control, ẹ bá mi change kinní kan. Distraction tí ń wọ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí distraction wọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, tẹ́ ẹ fẹ́ ṣe níbẹ̀ yẹn, òun ni ọ̀rọ̀ dídó. Ọ̀rọ̀ dídó yẹn dẹ̀ ni kẹ́ jẹ́ kó mọ ní inú ibẹ̀ yẹn. Ẹ má sọ̀rọ̀ phone, ẹ má sọ̀rọ̀ anything, ẹ má jẹ́ kí distraction wọlé. Gbogbo nǹkan tó bá máa fa distraction, ẹ ti mú gbọ́ láti ilẹ̀. Bóyá èmi ní short time room tẹ́ gbà o, ẹ make sure pé san enough money tó máa cover 2 hours, débi pé ìgbà kò ń ṣègbà tẹ́ bá ń dóra yín lọ́wọ́ náà máa kanlẹ̀kùn pé time up. Ó lè jẹ́ pé gbogbo one hour tẹ́ san yẹn, kẹ́ tó jẹun, kẹ́ tó kiss, kẹ́ tó touch ara yín. Kò sẹ́ni tó bá ṣe fún ẹ short time one hour débi wípé obìnrin ò ní enjoy ẹ, máa ṣe quickie tẹ́ máa fi jáde ni. Obìnrin need pé kí wọ́n touch ẹ̀ dáadáa, kí wọ́n caress ẹ̀ dáadáa kó tó di pé ó wà ní mood. Ìyẹn obìnrin tó ara ẹ̀ ò bá kí ń fà sóko. Kò sí ní obìnrin tó ara ẹ̀ ò bá kí ń fà sóko. Ẹ bá lọ gba short time one hour, wàláì ọkùnrin yẹn ló lọ damira, kò worry nípa obìnrin yẹn. Ìwọ obìnrin tó o bá ti ń tẹ̀lé ọkùnrin lọ sí òtí láì jẹ́ pé o lọ tara ẹ, wọ́n fẹ́ fún ẹ lówó. Tọkùnrin bá fẹ́ lọ dó ẹ tó lọ ń sanwó one hour, má wulẹ̀ bá lọ, ó fẹ́ lọ gbádùn ara ẹ̀ ní. Ìwọ kọ́, kò ronú pa ẹ, torí obìnrin ò lè dóbò, kò lè dóko under one hour kó da omi ra, torí ẹ sì máa touch ẹ, touch ẹ, touch ẹ kó tó dé ibi tó máa fi damira ni. So ẹ má máa sanwó one hour fún hotel, ẹ sanwó gidi. Ẹ má dẹ̀ gba hotel tó jẹ́ pé ẹ máa ní feelings pé ẹ̀ ń dóra yín bí next door neighbor ń gbọ́, wọ́n á ti máa fi ìpè bí àwọn hotel kan wà tẹ́ pé wọ́n máa tẹ̀ lọ́ máa yọjú máa wò yín ni. Nígbà tóbìnrin bá ń ké, gbogbo passage náà ti máa gbọ́ pé ó ń ké. Ó kọ́ ọkùnrin ìmí ìdẹ̀kẹ̀rẹ̀ jàǹgbó láńjọ jàǹgbòlà ni, tó bá wọnú obìnrin báyìí ṣe, obìnrin á máa sunkún ni pé yé yé, irú àwa tí bàbá wa tiẹ̀ lóòtẹ́ẹ̀lì oríṣiríṣi la ti rí. So please, àwọn ọ̀rọ̀ wà tí obìnrin fẹ́ gbọ́, àwọn ọ̀rọ̀ wà tọkùnrin fẹ́ gbọ́ ní time tá a bá ń dóra wa. Ẹ jẹ́ ká introduce ọ̀rọ̀ yẹn sínú time tá a bá fẹ́ dóra wa, ká dẹ̀ ká má no distraction. Ire o, ẹ̀yin olólùfẹ́ mi. I love you all.